A kí gbogbo wa níbi tí gbogbo ìfẹ́ mọ náà ni. Báyìí kò ká nífẹ̀ẹ́ ènìyàn tó. Tí mo bá wò pé bóyá ẹnìkan tó bá nífẹ̀ẹ́ màmá tó sùn lẹ́gbẹ̀ẹ́ kan ká kò papọ̀, mi ò lérò pé bóyá lè rí wọn. So níbi tí gbogbo ìfẹ́ mọ ni, níwọ̀n bó ti wo Olúwa ẹlẹ́dàá gbogbo ìfẹ́ fún ayé, ẹni tó dá ayé àti ọ̀run, tí gbogbo wa ó sì jábọ̀ fún padà, tó ti pé màmá wa ọ̀wọ́n, màmá wa Ọmọládùn Àyànládùn Àfọlábí Afọláyan sí ọ̀dọ̀ òun tìkára rẹ̀. A ó di iṣẹ́ wa láti gbé ara ti ìdíbàjẹ́ yìí fún ìrètí àjíǹde ní ọjọ́ ìdájọ́. Ẹ jẹ́ kí á eérú fún eérú, ẹ jẹ́ ká dà díẹ̀ sí i bàbá wa. Erùpẹ̀ fún erùpẹ̀. Báwo la tún fẹ́ ṣe bẹ́ẹ̀? Ní báyìí bàbá wa Reverend Clement, wọ́n ó gbàdúrà ìparí fún wa, wọ́n ó sì ṣe oore ọ̀fẹ́ papọ̀, a ó sì máa lọ. Dárí.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o ràn wá lọ́wọ́ láti sin mọ̀mọ́ débí. A fi wọ́n lé ọ lọ́wọ́ bó ṣe mú wọn lọ sínú ayérayé. A dẹ̀ gbàdúrà pé kí ìwọ Ọlọ́run má ìtùnú sí gbogbo ọkàn àwọn ènìyàn tó kàn. Olúwa, dúró tì wọ́n.
Àmín.
Olúwa, dá ayọ̀ padà sínú ayé wọn. Olúwa, fún wọn ní ìṣẹ́gun. Olúwa, jẹ́ kí ayọ̀ wọn kó kún nínú rẹ. Olúwa, ṣe ìrètí fún wọn. Olúwa, la ọ̀nà rere fún wọn. Nígbà gbogbo tó bá ń rántí àkókò yìí, dépò pé kó máa bànújẹ́, jẹ́ kí ayọ̀ Ọlọ́run kó máa gba ọkàn wọn kan. Gbogbo ẹ̀dá tó wà níbí, a ò lè ṣàì lọ lọ́jọ́ kan, torí pé a ó relé lọ́jọ́ kan, a ó lọ jíyìn.
A dá a pamọ́ ni o, bí ó bá wá nìkun yóò padà ń kẹlẹ̀bẹ̀. Dandan ni a sún ọjọ́ wa wájú ni kó tó kàn wá. Orí ọ̀fẹ́ Kristi yóò tó fún wa. Àbúrò Kúnlé àtàwọn others, Ọlọ́run ní dúró tì í nígbà màmá ń bẹ láyé. Ọlọ́run kàn ń lo nǹkan fún yín ni, kò dẹ̀ ní padà lẹ́yìn yín. Bàtẹ́ máa gbójú sókè wípé ah, tí màmá mi máa ń bẹ láyé, Ọlọ́run máa yọ sí yín nínú èrò àti àwọn ìrìn àjò yín. Ẹ ní fi Ọlọ́run sílẹ̀. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò dẹ̀ tó fún yín. Òun ní ká ẹ rọ̀ mọ́. Onígbà àwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àti ẹṣin ṣubú, ó láwọn adúró ṣinṣin torí adúró tolúwa. Àwọn Yorùbá wọn ní adúró tolúwa, wọn ní kì í jogún òfo. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò dẹ̀ tó fún yín. Òun náà ní ká ẹ rọ̀ mọ́, àánú rẹ̀ yóò gbé yín ró. Jésù Olúwa wa.
Àmín. Praise the Lord. Ẹ jẹ́ kí a lọ síbi ètò tí ó kàn. Ẹ jẹ́ ká àwọn ọmọ òkú, ẹ jẹ́ ká bu ìwọ̀nba kékeré lálẹ́.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a farabalẹ̀. Nígbà tí a bá ti parí àgbèrè, a bá ti kọ orin tó kàn. Bàbá wa Reverend Ibẹ̀ Adélékè, àwọn ni wọ́n gba àdúrà ìparí fún wa. Wọ́n sì ṣe oore ọ̀fẹ́. Níwọ̀n bí ó ti wù Olúwa, ẹ má jẹ́ ká já sínú rẹ̀. Ẹ ká sọ orin tó wà ní.